Rí ọmọkùnrin yìí tó máa ń ka kéwì, ẹ̀yin Mùsùlùmù, ọmọ ìyá yín lẹ máa ń bú. Àwa Mùsùlùmí, ọmọ ìyá wa la máa ń bú. Ọmọkùnrin yìí sọ̀rọ̀ kan, òun kọ́ lòun tóun lò, òun fi ń ṣe content ni. Kí ló dé tẹ́ wá ń bú ní comment section? Tí wọ́n náà bá lè ṣe, ìwọ náà máa ṣe. Kí ni yẹn wù ọ́ ni? Nǹkan tó ọmọkùnrin yẹn ṣe wù ọ́, inú rẹ̀ wá ń bàjẹ́ nítorí pé ìwọ ò rí ṣe. Ìwọ náà máa mime náà. Ó mime bí wọ́n ṣe ń ka kéwú, ó mime bí wọ́n ṣe ń pèrún. Kí wàá nínú tiẹ̀ ń ta fún? Ó wá lọ comment section rẹ̀, ó wá ń bú, ó wá ń bú. Ìgbésí ayé wo ni wọ́n gbénú ẹ̀sìn? Ṣé bí wọn náà ṣe gbọ́ kéwú yẹn létí ara rẹ̀, sínú rẹ̀ ò dùn? Ẹ wá mú ọmọ ọlọ́mọ, ẹ wá ń bú, ẹ wá ń yẹ̀yẹ́ rẹ̀, ẹ tún wá sọ pé kò sí ẹgbẹ́ èbó. Ẹ wò sọkúsọ tí sọ àṣẹ nǹkan ní ka Quran. Ẹ bẹ̀rù Ọlọ́run, ẹ bẹ̀rù Ọlọ́run. Mo sọ yìí pé Yorùbá táwa ń sọ yìí, á fi sọ nǹkan gidi ni, a ní fi sọ nǹkan rí ibú. Ọlọ́run ṣàánú wa.